Bọ́lá ti tẹkú mọ́lẹ̀ o, mo ti tẹkú mọ́lẹ̀ o, mo ti tẹkú mọ́lẹ̀ o, ìwé ọ̀fọ̀ mi ti fàya. I will not die this year 2019. Ó ń lọ, èmi ọdún tó ń bọ̀ sí ń bọ̀. Bẹ́ẹ̀ ni, I will not die with this year in Jesus' name. I don't know what happened. They flagging it o lóru èní. Gọ́gọ́ sọ gudugudu wo. A ó sọ fọ́lọ́run, àwọn tí ò fẹ́ kí n wàásù ọ̀rọ̀ Ọlọ́run, àwọn tí ò fẹ́ kí n ṣiṣẹ́, tí inú ń bí torí pé mò ń sọ tòótọ́. Ṣé kí n sọ pé kí inú máa run yín ni? Should I tell God to cause trouble for you? But mo fẹ́ kẹ́ lọ sí ọ̀run rere, mo fẹ́ kí mi ò fẹ́ kẹ́ kú sínú ẹ̀ṣẹ̀. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n a ò ní pẹ́ parí nísìnyí, so that yóò dà pé ó ń fún yín ní headache. A ó gbàdúrà kan. Àwọn ọ̀tá bí ọ̀rẹ́, àwọn masquerading enemy tí o bá ń bá, tí àwọn ọ̀tá bẹ́ẹ̀ tí wọ́n bá sì ní agbára lórí rẹ̀, tí ọ̀tá bá sì ń faṣọ bojú tí Ọlọ́run ò fi wọ̀n ẹ́, torí ó sọ pé àṣẹ mi pẹ̀pẹ̀ láwọn ènìyàn mímọ́. You understand? You need to be careful also. Ọ̀tá tún jẹ́ ẹ̀ṣẹ̀ ní ọ̀tá jẹ́. God bless you. Bẹ́ẹ̀ ṣe ń tẹ lọ́ọ̀fù yẹn, it's part of nǹkan tó ń fi ń flag ẹ̀ nìyẹn. Wọ́n ń flag ẹ̀ seriously. Wọ́n flag ẹ̀. Ẹni tó bá tún flag show yìí, tó bá tún flag àdúrà tó ń gbà ẹ̀, ẹ gbọ́mọ sí ọmọ yín kó kú. So tó bá fẹ́ kọ́ ọmọ rẹ kú, má flag show yìí mọ́. Kó o ṣòfò ara, kó o ṣòfò ẹ̀mí. Tó bá tún flag ẹni tó bá tún flag show yìí, don't do that again. Ó fẹ́ ìtọ́jú ńlá, ẹ tètè lọ mú so. Pásítọ̀ tó pe Jésù Jésù tó tún wá ṣe yépayépa, ó ní mental problem ni. Ìwọ tó sọ pé ó ti mọ Jésù o, ò jẹ́ má wẹ̀yìn rárá, ṣé ewu ń bẹ lẹ́yìn o. Wọ́n fẹ́ sọ yín di ìdàkudà ní gbogbo àwọn, because when you are speaking the truth.